Yá, mo kí gbogbo ẹ̀yin lólùfẹ́ mi, mo kí gbogbo ẹ̀yin lólùfẹ́ ìkànnì yìí pátá. Ṣé àlàáfíà ni mo bá yín? Mo tún padà dé, èmi ọmọ yín náà ni Ẹlẹ́ẹ̀lẹ́ Global. Ṣé àlàáfíà ni mo bá yín? Mo gbàládùra fún yín pé ojú tẹ́ fi ń wò mí yìí, ojú náà ní relédè yẹn ò lágbára Èdùmàrè. Etí tẹ́ dẹ̀ fi ń gbọ́ mi kò ní di bákan náà lágbára Èdùmàrè. Èmi ni màmá wá, ẹ̀yin ni màmá bá. Kí ni mo tún mú wá fún yín? Kí n tó sọ nǹkan tí mo mú wá fún yín. Ṣé gbogbo ẹ̀yin tẹ́ ń share iṣẹ́ mi? Ah, ṣé ọwọ́ tẹ́ fi ń share program mi, ọwọ́ tẹ́ fi ń tẹ comment, ọwọ́ tẹ́ fi ń subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV, ẹ ò ní fọwọ́ náà gbọ́mọ sí lágbára Èdùmàrè. Ẹ kàn ṣàmì àdúrà, ó ti rí bẹ́ẹ̀. Gbogbo àwọn èso tó jáde lára yín, àwọn ló máa gbẹ̀yìn yín, àwọn náà máa ṣọmọ fún yín, àwọn náà máa tọ́jú yín. Bó ṣe máa rí nìyẹn. Ẹnì kí ni mo mú wá fún yín? Ẹ̀yin àgbàlẹ́bọ̀, ẹni bàbá dá ọjọ́, ọjọ́ á pé, bàbá dá ìgbà, ìgbà kò. Kí ni mò ń sọ̀rọ̀ lé lórí? Lórí ọ̀rọ̀ DNA tí bàbá Mohbad ń dúró fún. Èní ni ọjọ́ pé o. Èní ni ọjọ́ kẹta oṣù kejì ọdún 2026 tí wọ́n ń dúró dè fún DNA Mohbad àti Liam. Kí ló fẹ́ ṣẹlẹ̀ ní kóòtù lénìí? Kí ló máa ṣẹlẹ̀? Bàbá Mohbad ti wà lẹ́nu kóòtù, ibẹ̀ ni wọ́n ti ń grant interview yìí. Gbogbo wa, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí bàbá Mohbad sọ kí wọ́n tó wọ inú kóòtù. Bó tiẹ̀ ti lè jẹ́ pé a ò tí ì mọ nǹkan tí bàbá Mohbad máa bá pàdé tó bá wọ inú kóòtù. Oríṣiríṣi rumors la ti gbọ́, oríṣiríṣi nǹkan la dẹ̀ ti gbọ́, oríṣiríṣi òjò ló ti rọ̀ tílẹ̀ ti fà mu. Tó yẹ pé mo fẹ́ lè sọ pé nínú gbogbo àwọn tó ń wá justice, 80% wọn ti ẹ̀ believe nínú DNA yìí mọ́. Wọ́n ti believe pé gèǹjẹ náà ni wọ́n máa gbé wá. Wẹ́, ọmọ máa kú, ọmọ máa yè, wọ́n máa ṣe máa kọ́ lọ́mọ kú ewu náà. Wọ́n máa gbé gèǹjẹ fún wa, wọ́n máa sọ òtítọ́. Ẹ jẹ́ ká ṣe gbọ́ nǹkan tí ó máa ṣẹlẹ̀ náà. Àmọ́ kí bàbá Mohbad tó wọ inú court, ẹ wá gbọ́ interview tí bàbá Mohbad grant. Ẹ máa bá mi ká lọ.
Yí ọ̀pọ̀lọpọ̀ lábẹ́ kó yé wọn wípé mo ti pinnu láti pé kí tiẹ̀ mẹ́lẹ́ bọ́ sọ̀rọ̀ mọ́, oṣù yẹn ti sọ̀rọ̀ òun lè kọ́kọ́ mo wà nílé. Láti bá ìpè pa ọ̀rọ̀ ọmọ.
Àsọ̀rọ̀ ẹ̀ àpọ̀dọ̀ àkúyèdú àti fọ́ sínú oṣù kejì ọdún báyìí. Àtúnyí ní pọ̀sí lẹ́yìn, kí ló ṣẹlẹ̀ sà?
Èyí ni ọjọ́ tí wọ́n tún sún ìgbẹ́jọ́ náà sí. Torí a wà níbí ní December time. Mo tí ò yí ọ̀pọ̀lọpọ̀ lábẹ́ kó yé wọn wípé mo ti pinnu láti pé kí tiẹ̀ mẹ́lẹ́ bọ́ sọ̀rọ̀ mọ́, oṣù yẹn ti sọ̀rọ̀ òun lè kọ́kọ́ mo wà nílé.
Ẹ ní jẹ́ kó sùn yín o.
Orí ọ̀fẹ́ tí mo rí tí àwọn èèyàn ti ṣe ń súnmọ́ mi wá sọ pé kí ni nǹkan tó ṣe, orí ọ̀fẹ́ ńlá ni. Tí òun gbọ́dọ̀ tún wá sọ pé kí ni ẹ tó ń béèrè lọ́wọ́ mi, á jẹ́ kí n ṣàlàyé díẹ̀ ní nípa ọ̀rọ̀ DNA. DNA lè ó yàtọ̀ fún ọ̀pọ̀lọpọ̀. Wọ́n fi fáìlì, wọ́n fi pépà yìí, wọ́n fi fáìlì pépà yìí, wọ́n fi fáìlì, wọ́n fi pépà yìí, ó sáàdì bákan náà, wọ́n kò lọ ní ìjọra wọn jọra wọn. Torí mo rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀, kí ló ń wá, kí ló ń wá nǹkan tó mọ̀ ẹ́ business ayé, ó lè lóun bàbá yẹn ó kọjá bẹ́ẹ̀. Ohun tí mò ń wá ó kọjá bẹ́ẹ̀. A gbọ́dọ̀ tún ṣe ìgbésàlẹ̀.
Àwọn akéde wa.
Lẹ́yìn mò ń wá níbi pé ikú ọmọ yìí la wá débi jẹ́ ni. Pé kí ló pa Mohbad gan? Ikú ẹ̀ la wá débi díẹ̀ ni. Ìdí tí mo fi sọ pé ẹlòmíì fi fáìlì pépà ní, wọ́n wá fi Dr. Adeleke, ẹ wọ́n gbé Dr. Adeleke, wọ́n gbé bàbá Mohbad.
Wọ́n fi sẹ́gbẹ̀ẹ́ bàbá Mohbad.
Wọ́n ní sí grandpa o, sí another grandpa. Wọ́n wá fi fáìlì pépà ọmọ tèmi kú, òun wá ikú tó pa débi DNA kà á sọ èyí tó wà láyé. Ṣé pé ọ̀rọ̀ yẹn ẹ torí òpè ló fi ó jọra wọn náà tí òde yí ọ̀pọ̀lọpọ̀ ní pé èèyàn méjì ń jà sí nǹkan, èmi fẹ́ ṣe, ẹni yóò fẹ́ ṣe, ó dé wọn náà fẹ́ ṣe, kò ṣe nírọ̀rùn, ẹnì kẹta ló dá sí. Ẹnì kẹta tó dá sí yẹn, a gbọ́dọ̀ gbọ́ tó bá ń sọ lẹ́nu bá bàbá yóò tiẹ̀ gbọ́n náà ilé fún Lagos ẹjọ́ ilé àwọn àdọ́dọ̀ Lagos State.
Ìjọba.
Ìjọba ti dá sí wọ́n tí ìjọba dẹ̀ sí.
A máa ṣe agbára nílò kò Ìjọba sọ pé DNA la fẹ́ ṣe, àwọn làwọn máa ṣe ìṣàkóso ẹ̀.
Kí ni ìjọba sọ?
Ibi tí mo ti fẹ́ ṣe ó yé èmi, ṣùgbọ́n ẹ̀dá fẹ́ ṣe fún ọlọ́pàá òun ò mọ̀ sí. Tó bá dẹ̀ sọ pé òun á ṣe tí ò ní sí
ọ̀nà kọ́ ọ nínú.
Èyí náà wò rọ̀ yìí, ẹ̀wọ̀n bá dáa sọ pé wọ́n á ṣe o, wọ́n ò ní mọ̀ bẹ̀rẹ̀ ní mọ̀. Ṣùgbọ́n àti ẹ̀ nínú DNA tí èmi fẹ́ ṣe wọ́n ní ohun tó padà tó wá gbé jáde.
Kí lẹ́yìn fẹ́ ṣe?
Ṣe irú DNA tí mo fẹ́ ṣe ni pé òkú ọmọ yìí wà ní.
Mo ò tiẹ̀ tí ì sí bàbá ìbáyìí.
DNA ó wà pẹ̀lú tí ó lè láti bọ́ sí ìgbà. Wọ́n wá sọ jẹ́sì pé wọ́n fi bàbá ṣe, wọ́n fi irú DNA yẹn kó mo fẹ́ ṣe. Ẹni tó sọ pé ó fi ọmọ yìí òkú ẹ̀rí. Wọ́n fi ẹbí pẹ̀lú ẹ̀kọ́ fi ṣe wọn lẹ̀ ní ṣe Nàìjíríà. Wọ́n ṣe nínú òkè òkun ìyẹn ni mo ń.
Wọ́n owó tá a fi ṣe yẹn, ṣé èyí ṣe láti kólẹ̀ ní àbáwo?
Ìyẹn ni mo fi ń dúpẹ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ ó sì wà pẹ̀lú kápẹ́ńtà ní kí ni mo ní. Ṣùgbọ́n fún àwọn tó fẹ́ mọ òtítọ́ tó sì dúró tì mí, àwọn ló sọ pé àwọn máa ràn mí lọ́wọ́. So ẹni tí ò mọ òkú akọ̀dé akọ̀dé jí láàárọ̀ bí i.
Bàbá, eléyìí tí ẹ sọ yìí, yẹ ti gbé yẹn síwájú ìjọba pé tó táwọn tẹ̀fẹ́ ṣe DNA yìí o, ẹ jẹ́ ká mú nínú eegun ọmọ yìí ó sì wà lọ́dà àti ìbò mọ́lẹ̀.
Ohun tí a gbé lọ nìyẹn, ṣùgbọ́n kí àwọn bí ẹni tó fẹ́ sẹ́tù nǹkan, tó fẹ́ sẹ́tù nǹkan, a lè kọ́ ní tó fẹ́ ṣe. Wọ́n ní ìwọ dúró, ìwọ dúró, àwọn máa ṣe. Ohun tí wọ́n sọ fún mi nìyẹn tí èmi jẹ́ gbàgbọ́ pé ìjọba máa ṣe dáadáa lórí ọ̀rọ̀ díẹ̀. Ṣùgbọ́n ojú alákànbí sọ́rí náà mo fi lajú lẹ̀ pé irú tí mo fẹ́ ṣe rèé. Nígbà tó fẹ́ gbé mi lọ sọ́nà mi sí, mo láti pariwo níta pé irú yẹn kọ́ mo fẹ́ ṣe. Wọ́n ní kèmí wá ọmú ẹ̀jẹ̀ ní wá ní òkú àlẹ̀ ṣùgbọ́n ṣe bẹ́ẹ̀ ni.
Bàbá, èyí báyìí sì ọ̀rọ̀ díẹ̀ náà fẹ́ sọ bí lẹ́yìn àbí ó tún nìkan tó máa jáde?
Ọ̀rọ̀ DNA náà fẹ́ sọ èyí ni wọ́n fi ìpàdé sí láti tún sọ̀rọ̀ nípa DNA. Agbẹjọ́rò mi wà ní ò mọ púpọ̀ nínú tí ó wà nílẹ̀ lẹ́nu.
Òṣèlú náà ti
Because bí wọ́n ṣe sọ̀rọ̀ the other time, wọ́n fi pé a ti máa mú sáà àkọ́pàdé lẹ́yìn láti mọ
àbájáde.
Àbájáde. But gbogbo tí a fẹ́ ṣe kò tí ì sí èyí tó yanjú náà. Ìdí tí òfin yẹn ni pé ìjọba tó fẹ́ ṣe é, irú nǹkan fẹ́ ṣe kò ṣe ojú ẹ̀ ní èmi bàbá ọmọ fẹ́. So ibi tí ọ̀rọ̀ yẹn.
Ṣùgbọ́n ṣé ìyá ọmọ náà yẹn wù mí, ṣé òun náà ti gbà pé ẹ ṣe DNA báyìí?
Àjọ wà ń bí mi.
Tó òun náà ṣe bí lára báyìí.
Èmi ò tí ì rí láàárín ẹ̀ka jọ wà ń bí the other time. So àjọ wà ń bí.
Bàbá, tí kò bá lè kú sí abẹ akọ̀wé bí abẹ́ ọdún 2 ó lé ọdún 2 sà.
Òkú ọmọdé tó yẹ kó di mi jáde.
Ṣùgbọ́n àwọn sọ pé èyí ni fọwọ́ inú wà, èyí ni bàbá ẹ̀ ní òkú àbàbá yẹn gan.
Ṣẹ̀rí ohun náà mo sọ pé kò yí ọ̀pọ̀lọpọ̀ lórí tiẹ̀ ikú Mohbad làwọn wá níbẹ̀.
Lọ́wọ́ àkọsí yẹn dábọ́ pé ọ̀rọ̀ DNA ò ṣe DNA pé bẹ́ẹ̀ ni mo pé owó tó jáde, àbówó tó wà ńlẹ̀, àbówó tí Marlian Records sọ fẹ́ fún Mohbad kó má bàa bọ́ síbò mí, ẹ ṣe sáré DNA náà wọ́n sọ nìyẹn o.
Wẹ́ ó kù wọ́n kọ́ lọ. Ó kù wọ́n kọ́ lọ, kọ́ lọ. Ṣe máa ń lè sọ nìyẹn lọ. Torí kákó tí pé a sọ nípa DNA, ó ní ọ̀rọ̀ tó ta mọ́ kí agbẹjọ́rò paríga pé ìwákùwà làwọn tó bá sọnù.
Níbẹ̀ ṣáá ni.
So nínú ìwákùwà yẹn la wá dé ní tiẹ̀ tí tiẹ̀ ní bá yanjú.
Ìyá Mohbad kọ́ lè ní bára ni.
Ẹ ìyá Mohbad wà ìgbà tá a máa rí agbẹ̀yìn, ó ti lọ bí oṣù 5 báyìí àti oṣù 5 àti oṣù 5. Ní àkókò yẹn, oríṣiríṣi kan ni wọ́n sọ. Ó ti ẹ̀rí kó pàdé mi ní ilé ìtura kan ń jọ kan. Oríṣiríṣi àwọn bọ́lọ́gà náà sọ pé àní ìyá Mohbad, bàbá Mohbad, ó kí wá búra sí bí àmì ìbáyà Mohbad sùn. Ó rẹ́rìn ẹ̀rí ìyá Mohbad àti bàbá Mohbad ló ti ẹjọ́, ṣé ọ̀rọ̀ wà nínú ẹ̀?
Bóyá ó lè bóyá very concerned ni.
Nítorí wọn wù ká ṣe, ẹ̀yin lè sọ pé ìyá Mohbad, bàbá Mohbad, ẹ̀rí wọn ló tẹ ẹ̀ wá ní kí wá búra sí bóyá Mohbad sùn. Ẹ wo
Wọ́n ṣe ó ṣe yẹ kí àsọyé pọ̀ ó padà ṣẹlẹ̀ sí àlàáfíà wà lára
Ṣe rí ohunkóhun ló lè ṣẹlẹ̀ sí. Mohbad nìkan kọ́ la bí, ọmọ mẹ́ta ló tún fún mi. So ohunkóhun ló lè ṣẹlẹ̀.
Ẹ lè padà
Ohunkóhun ló lè ṣẹlẹ̀. Mi ò rà wọn tó kù, mi ò rò wọ́n pin náà. Tọmọ bá ti wọ̀ ọjà, tọmọ bá ti wọ̀ orí àpótí.
Ṣùgbọ́n báwọn olóore tó ń wò yìí, kí lè fẹ́ sọ fún wọn?
Mo kàn fẹ́ sọ fún ọ náà ni pé mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ ní fi irú ẹ̀ gbà ọ́. Ṣùgbọ́n ohun tó ń pa mí lẹ́kún ọkùnrin bí àwọn kan fi ṣe content, ohun tó ń polóko lẹ́kún
Àwọn rẹ́rìn.
Ẹgbẹ́ bàbá yìí wá bíbí ọ̀pọ̀lọpọ̀ tí a tún jẹ́ ẹgbẹ́ Kìrìsìtẹ́nì, ẹgbẹ́ bàbá yìí wá wọn àwọn tí bàbá tó ta mí lẹ́sẹ̀ rẹ̀. Ọmọ Yorùbá gidi ni mí. Ohun tó ṣẹlẹ̀ kò ń ṣe ohun tí wọ́n lé gẹ̀gẹ̀. Wọ́n ní ọjọ́ abárí ìdílé bí wọlé. Wọ́n ti ṣe bí ẹ kí ṣe ní ìbẹ̀rẹ̀, ṣùgbọ́n adáfẹ́ wò tó ṣẹlẹ̀ tí wọ́n wò tọ́ náà. Náà mò ń tọ́ ikú ọmọ yìí láti wà nílẹ̀ báyìí. Tí wọ́n bá ti bọ́ sí tìjọba wálé wà lọ́la.
Ṣùgbọ́n ṣe fi dáhùn lórí pé lọ́dún yìí Mohbad àpàlà wọlé ṣùṣà tó ṣeé ṣe?
Mo ti sọ̀rọ̀ yìí nígbà kan wípé December tó kọjá yẹn, èmi lè bá máa rí DNA yẹn yanjú lọ́nà ọkùnrin kú ọmọ yìí láṣẹ. Bó ṣe ní láàánú fún àjọ ẹ̀ sí February látún wáyé. As soon as tí kìíní ìbá ti tó bá ti rí jọ́sìn tó ti rí pé ọmọ wa rèé o, kò ń ṣe ọmọ wa o, the next kọ́kọ́ lọ fi lè kó yẹ ọkùnrin tó láṣẹ.
Ọkùnrin láṣẹ.
Ohun tó pa mí lẹ́kùn ọkọ̀ ẹlẹ́sìn akọ́kọ́ kámẹ́rà ẹ bàbá yẹn kí ló tún tó ṣe ẹ bàbá yẹn wọ́n wá ń pààrọ̀ aṣọ. Ṣó jọra wọn yẹn? Mo sọ pé ọ̀pọ̀lọpọ̀ fi fáìlì pé pàlí pàlí orúkọ èèyàn ni fáìlì tó tó document sí
Wọ́n máa ń gbé káàkiri ọ́fíìsì.
Ohun tó pa ọmọ mi lè ní wá wọ́n sọ pé ṣé DNA ṣé àwọn tó lè rò pé ní wọ́n pé ní o, wọ́n kàwé ní o, àwọn náà ló ń gbé pé this man is.
Gbàgbé bá láwọn ọ̀rẹ́ báwo lè máa ń lára yín ẹ bá ní gbogbo bẹ́ẹ̀?
Ó máa ń jẹ́ ìbànújẹ́ fún mi. Fún mi tí bá rí àwọn ọ̀rẹ́ ẹ̀ ládùúgbò kan, a tún rò pé ó ṣe ẹ̀kọ́ mọ̀ mí rí ni. Ṣùgbọ́n èyí tó máa ń dùn mí jù ní àwọn olóye bíi àwọn àgbàlagbà tí mo gbé á ó yẹ kó wò pé ṣẹ́ni omi ìpláàni pé kò báyìí tó ṣẹlẹ̀ sí nínú ayé. Àwọn wú ọ̀rọ̀ yẹn, wọ́n máa rí dàgbà ní bàbá yẹn. Àwọn àìsùn pẹ̀lú bàbá yìí kò yẹ kó lè ráṣọ wọ, kò yẹ kó lè bọ́ síta láti sọ̀rọ̀ báwọn ṣe kú kú ní. Ṣùgbọ́n Ọlọ́run tí èmi gbẹ́kẹ̀lé ó kọjá bẹ́ẹ̀.
Nínú ìrìn àjò náà ni ẹ ti pàdé màmá yẹn nítòsí. Màmá yẹn, kí ni àjọṣepọ̀ yẹn àti wọn? Lórí ṣíṣe láti gbọ́ mọ́tò ọkọ̀ ẹ̀ tó gbẹ́ngbà kan ló gbé fún bàbá bàbá tó ń ṣe kíni kan yẹn. Báwo ni mo yẹ
ní mo wá rí pé òkun nílé ayé ta ayé tí a wà ní òkun ní o, sẹ́ni tó lè wò dá. Mo fẹ́ kíyè sọ̀rọ̀ bàbá yẹn tó wá ti ṣe program, ó ní tó bá ti wà lójú ọ̀nà ó ń drive ni, ó ní kó rí gbogbo àwọn dírẹ́bà yòókù yẹn bí ẹ tó ní wọn ò pé, ó wá gbà kó ní wọn nìkan ló pé wọ́n tó rí ẹ pé yẹn wọ́n á máa ṣọ́ra wọ́n bá kọ́ sí kò sí ẹni náà tó lè wà nílé ayé yìí. Olórin kan wá kọrin, Aláàjì Alábí Pasuma, ó ní èso tó bá pọ́n láyé máa ń lẹ́kùn mọ́ o. Àwọn òkú ṣáá léso tí ó pọn, ẹni tó bá lóko láyé lọ lẹ́nu.
Tí ó pọn.
Máa kíyè sọ́rọ̀ yẹn, máa ń pẹ̀lú nǹkan tó máa ń ministration gbà mí pé so ẹni tó wẹ̀ fún ya lẹ́yìn ọ̀run ayé fẹ́ náà. Irú màmá yẹn sì ó wòye kí lóun náà ṣe ní ẹ̀dá náà sùn lọ lásìkò tí wọ́n bá ọ̀díṣàn fún wa bẹ́ẹ̀ ó le bàbá yìí tí a lọ ọwọ́ kan mo tẹ̀lé o.
Ẹ ẹ̀dẹ̀ mọ̀ wọ́n tẹ́lẹ̀ abẹ́
kí wọ́n tẹ́lẹ̀ wà ó ó fọ́ jẹ wá nígbà tó sí wọ́n tún fi ọmọ mi kan fún pé ó máa sún oúnjẹ fún mi. Ẹ wo owó ọ̀sẹ̀ tó fún mi, ṣùgbọ́n nígbà tí ayé máa dé kò sí tó
Wọ́n sọ.
Wọ́n ti ń fẹ́ra wọn ní o, wọ́n ti ń ṣe gbá ní o, ẹ bàbá yẹn náà, oríṣiríṣi náà sọ. Ṣùgbọ́n tí wọ́n wá rántí orin Pàsúmọ̀ yìí, ọ̀rọ̀ yìí dàbí wáìpà ni tí omi bá ń akọ̀ máa ó kàn ń bọ́ sí, ó kàn ń bọ́ sí. Kí ni wọ́n ti sọ? Kẹ́lò mi lè rí bíàs olóòtú àmì kan tì í má kàn sun tó wù wọ́n nípa mi láti gbé àwòrán mi báyìí. Ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lọ. Ọkọ máa rántí pé Ọlọ́run wà lókè. Àdàbí tí bá ṣe ohun tí wọ́n sọ ní dàbí.
Tí a bá padà wá ṣe ọ̀rọ̀ DNA tó ti yanjú tó báyìí sà, torí gbogbo àwọn tí wọ́n lọ tó jẹ́ lóyìnbí gbà yẹn, ó ní wọ́n máa ń ṣe artist night, gbogbo ìnáwó ṣe fún wọn. Torí nígbà tí èsì ìwádìí gbà yẹn bí àsáré sinmi, wọ́n máa dá yanjú ẹ̀, ṣé ẹ máa ṣẹ̀yẹ fún ṣá? Èmi bí bẹ̀rẹ̀ ṣé ó wà fún Mohbad lábá pariwo kéèsì?
Ó pọn dandan sà, torí irú ọmọ tó jẹ́. Ṣùgbọ́n nígbà tí mo wọ̀rọ̀ yẹn sà, mi ò ní fẹ́ kí wọ́n sin Mohbad síbi kan, wọ́n bá gbé lọ síbi kan. Èmi máa gbé dé ìlú wa.
Wọ́n yẹ ló máa lọ sùn àbí?
Ìkẹrẹ́ Bẹ́ẹ̀.
Ìkẹrẹ́ Èkìtì ló máa lọ sùn.
Ṣùgbọ́n tó bá nífẹ̀ẹ́, máa sọ fún gbogbo àgbáyé nígbà fẹ́ sùn sí ìrìn àwọn tó bá nífẹ̀ẹ́.
Ilé rẹ̀ ń gbé lọ.
Adélé.
Kí ló fà á lẹ́fẹ̀ẹ́ gbé lọ?
Gbogbo ilé mi, Gbogbo ìlú ni.
Ògbó òlú ni.
Ó ṣe tí ọ̀rẹ́ ìfọ́ ọkùn.
Ògbó Èkìtì.
Gbogbo Èkìtì. Bàbá mi kan ló sọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ yẹn wà church. Ó ní kò sí ẹni náà tó lè sọ pé bẹ́ẹ̀ ni ẹbí mi sí. Ìjọba àdúgbò. Ó ní kò sí ẹni náà tó lè sọ pé nígbà ní kẹ́ bí mi sí. Nígbà mo wà kékeré náà, wọ́n máa ń sọ̀rọ̀ yẹn pé ah, ibi ẹ̀kọ́ bí mi sí London,
Amẹ́ríkà, Canada.
Ó ní kò sí ẹni náà láyé tó lè sọ pé nígbà ní kẹ́ bí mi sí. Ó ní tí ọmọ wa bí wa sí.
Ìgbàgbà fọlọ.
Òkú ilẹ̀ ló jẹ́.
Ooh.
Àwọn ìdí àtúmọ̀ tó máa jẹ́ kí n sọ pé wọ́n á gbé òkú báyìí nìyẹn àgbélé.
Délé Àtọ̀ ẹ ṣe gan pẹ̀lú ògbọ́n Ọlọ́run, gbogbo etí ẹ ṣe yìí ẹ ní ṣe lásán o. Lágbára Ọlọ́run, Ọlọ́run yóò yọjú, Ọlọ́run yóò yọrí sí rere. Ọmọ náà lágbára á fi owó rí lásùn dáadáa. Àwọn tó wá kú lọ́wọ́ yìí náà wọ́n yàn wá yọjú o. Orúkọ Jésù Olúwa wa, ẹ ṣe o.
Àmín. Àmín. Yá, ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn lẹ́nu bàbá Mohbad níbi tí wọ́n ti ń interview wọn kó tó di pé wọ́n wọ inú court. Information tẹ́ gbọ́ yìí, wọ́n ti wọ inú court o, wọ́n ti wà níwájú ìta court láti lọ gbọ́ kí ni nǹkan tádájọ́ fẹ́ ṣe, kí ni nǹkan tádájọ́ fẹ́ sọ, níbo náà fẹ́ fi orí DNA tì sí. Pẹ̀lú gbogbo àwọn tó ti sọ wípé negative ló máa bá jáde, pẹ̀lú gbogbo àwọn tó ti believe pé positive ló máa bá jáde, all well and good. And ẹ tó wá gbọ́n nǹkan kan tí bàbá Mohbad tún sọ ní aspect yẹn nínú interview tí màá ń bi léèrè wípé ṣé lẹ́yìn DNA ń sìn, tẹ́ bá ti get through DNA ń sìn, kí ni the next thing lórí òkú Mohbad? Bàbá ní the next thing náà ni pé kí àwọn lọ sin, pé àmọ́ o, àwọn ò ní sin Mohbad sí agbègbè Èkó ń bì báyìí, pé Ìkẹ́rẹ́ Èkìtì òun ló ń lọ. Mí ni pé wọn ò sin Mohbad sí anywhere around Lagos, ó ń lọ sílùú bàbá ẹ̀, Ìkẹ́rẹ́ Èkìtì, according to nǹkan tí bàbá Mohbad sọ. Máa yẹ tó wá béèrè àwọn nǹkan kan lọ́wọ́ bàbá Mohbad pé ṣé ẹ rántí pé nígbà tí Mohbad kọ́kọ́ jáde láyé gbàrà tẹ́ ẹ ti sáré lọ sí, wọ́n ti sáré ṣe candle night, wọ́n ti ṣe gbá kan, wọ́n ti ṣàwo kan, pé nísìn tẹ́ ẹ bá wá fẹ́ tún Mohbad sin, ṣé ó máa wá ṣe máa sin ní befitting burial ni, àbí ẹ máa wò ó pé ṣe bá ti sin tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti ṣe nǹkan kan lórí ẹ̀, kọ́kọ́ lọ bò mọ́lẹ̀ ni? Bàbá Mohbad ní rárá o, pé àwọn máa sin bó ṣe tọ́ àti bó ṣe yẹ, pé kí olóòtú yẹn má gbàgbé pé ògo ìlú kan ni, pé ògo Ìkẹ́rẹ́ Èkìtì òun ni Mohbad. Ìdí èyí rẹ̀ tó yẹ máa jẹ́ kí àwọn dá òkú Mohbad padà sílé, táwọn dẹ̀ máa ṣe nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ. Mí ni pé wọ́n máa fún ní befitting burial. Àwọn tó bá wá nífẹ̀ẹ́ Mohbad ńgbà yẹn kan ti máa gbọ́ sílẹ̀ sí wípé Mohbad ò sùn lẹ́kọ̀ọ́.
Kí gbogbo àwọn olólùfẹ́ Mohbad, àwọn ẹni bí ọkàn Mohbad, àwọn justice fighter, kí wọ́n ti máa ní ní ọkàn báyìí wípé tí àwọn bá fẹ́ fún Mohbad ní ẹ̀yẹ ìkẹyìn, kò ń ṣe l'Ékòó, kó máa múra Ìkẹ́rẹ́ Èkìtì, according to nǹkan tí bàbá Mohbad sọ. Ẹ̀yin náà kúkú fetí ara yín gbọ́ pé ògo ìlú Èkìtì ni, àwọn dẹ̀ gbọ́dọ̀ gbé dé Èkìtì. Bóyá wọn mọ̀ pé ògo ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan tó lọ sí ní pàjáwìrì láti ilẹ̀, but èmi kàn mọ̀ kinní kan dájú pé ntọ́lọ́run bá máa ṣe, Ọlọ́run máa ṣe. Ọlọ́run ọba àṣeyí tóhùn lásìkò tóhùn nígbà tóhùn tí ò sí baba ńlá bá pọ̀rí máa pọ́pọ̀ yàrá ya ẹni tó lè yẹ lọ́wọ́ wò. A ti kọ́ pé Mohbad ò ní sùn ibi tí wọ́n sin sí yẹn. Òun náà ló jẹ́ kí something trigger something trigger something tí governor fi ní kíkọ́ lọ hú òkú ẹ̀. Ẹ wá wo ibi tí Mohbad máa padà lọ sùn sí. According to àwọn onímọ̀, wọ́n níbi tán bá ti bu yẹ̀pẹ̀ tán fi mọ wá, wọ́n níbẹ̀ náà la máa padà sùn. Ṣé bẹ́ẹ̀ ni ṣá? Bóyá ibi tán ti bu yẹ̀pẹ̀ tán fi mọ Mohbad nìyẹn, bóyá òun ló jẹ́ kí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ pé àníṣe ibi tó máa sùn kọ́ nìyẹn. Àsìkò sísìn ẹ̀gàn ò tí tó, ó sì ná wọn one or two things tó máa lọ lórí ọ̀rọ̀ ẹ̀ kó tó di pé ẹ lọ padà bò mọ́lẹ̀. If not so, èmi ò tí ì rókò ọmọ kékeré tó take time by tó call attention gbogbo the whole world. Mi lè sọ pé Nàìjíríà, torí kò ń ṣe Nàìjíríà nìkan ló ń dá sọ́rọ̀ yìí. This case of Mohbad beyond Nigeria alone, so the whole world ni wọ́n ń dá sí ọ̀rọ̀ Mohbad, ọmọ 26 years tó di nǹkan tí òkú ẹ̀ dìṣú àtàyànyàn báyìí. Ẹ tún wá gbọ́ bí tí bàbá sọ pé ó máa padà lọ sùn, bóyá bíi tí màláìka tó bu yẹ̀pẹ̀ tọ́lọ́run fi ṣẹ̀dá ẹ̀, bóyá bíi tó ti bù ú nìyẹn. Who know? Gẹ́gẹ́ bí àwọn onímọ̀, àwọn náà máa ń sọ bẹ́ẹ̀ pé ibi tó ti bu yẹ̀pẹ̀ oníkálukú tó fi dá wa, ibẹ̀ náà la máa padà sùn. Actually, a mọ̀ pé inú ilẹ̀ náà láti wá, ibẹ̀ náà la máa padà sí. A ò ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ interview tí bàbá Mohbad ṣe níwájú court premises. Èmi ọmọ yín náà ni Ẹlẹ́yẹlé Global. Mo tún ń padà bọ̀ láti wá tún fún yín ní another information pé kí ni bàbá Mohbad bá bọ̀ nínú court lórí ọ̀rọ̀ DNA. Ẹ má wá gbàgbé, ẹ bá mi share fídíò yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń share fídíò mi, iná ò ní tọ́wọ́ yín, abudí ń tọ́lókun, abudí ń tọ́lọ́sà, ọwọ́ yín ò ní kan ìsàlẹ̀ àpò. Ṣé wàá rọ́wọ́ tẹ́ fi ń tẹ share yẹn? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ come across page yìí, ẹ subscribe sí Ẹlẹ́yẹlé Global TV. Ọwọ́ tẹ́ ẹ fi ń tẹ subscribe yẹn, tẹ́ ẹ fi ń share, tẹ́ ẹ fi ń tẹ comment, ẹ ò kú ní fi gbọ́mọ sí lágbára Èdùmàrè. Owó báyìí òun lè máa fi kà nínú ọdún 2026. Ọdún ayọ̀, ọdún ìdùnnú, ọdún ìgbéga òun ló máa jẹ́ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lágbára ọba mi Èdùmàrè. Mo tún ń padà bọ̀, ẹ share fídíò yìí. Ire o,